Those who feel they want to support him to fight me, come out. Let's fight.
Ó ṣe olùfìdè mélèé
Olómi ewele Tyson.
Mohammed Godwin Ali.
Eré yìí ti fẹ́ máa lé o.
Ṣé bo ni àwa fight yẹ? Ó yá, dúró báyìí. Wá wá sẹ́.
Mò ń bọ̀.
Ok.
Honourable Bala, ẹ yá mi one minute.
Ah, last money bender.
Èèyàn style bender.
Ń gbọ́ dáadáa.
Ṣé o mọ Kirikiri?
Mo mọ Kirikiri mọ̀nàkà yìí.
Mo fọ́ o.
Kódà mo máa lágbọn ìyàgàn kú pàǹtí yẹ́yẹ́.
Ọmọ gidi ni ẹ. Mo sọ fún ẹ ń jò ní pé ọjọ́ iwájú ni.
Abẹ́rẹ́ rí bó ṣe jẹ́ to be, let us pray.
Ara rẹ̀ wá balẹ̀ bí ẹni wọ́n rọ̀ lóye.
Àánú rẹ̀ sì ti ń ṣe mí.
Ṣé bí ń ṣe policy ń nà mọ́?
Kí ló rò bóyá ń rò báwọn náà?
Ẹ̀wọ̀n ni.
VP don
Good afternoon, everybody. Ṣètìkà.
Ó tù.
Vice President.
Thank you.
Ẹ sà, ẹ sà, ṣẹ́sẹ̀ lẹ́nu mi fi lè.
Yes.
Oh, okay Musẹ̀ Musẹ̀.
I've seen him.
Ẹ ọ̀gá, sack letter rẹ̀ ń bẹ lọ́wọ́ yàbí.
Yes, of course.
Gbàjà dáńsọ̀.
Ṣọ̀nsà.
Àwọn pàǹkẹ́rẹ́ àtàwọn kòbókò yẹn rẹ̀ máa bá mi kó wọn bọ̀.
Okay sir. Àsàrà ìlú mọ kó bọ̀. Ó wà mí ẹ̀yìn boot.
Filẹ̀ fún gbàjà.
My chief of staff.
Mi dúpẹ́, mi dúpẹ́.
Chief of staff.
My vice president.
Emefiele want us to bite him, we bite him today.
Gbàjà ńlá.
Èké money.
Emefiele dáná lónìí.
Ìyẹn ti sùrọ̀.
Chief of staff kò lè tán.
Vice president bọ́bọ̀ nànà.
Inú lọ́kàn.
Pẹ̀lú irú policy òfò yẹn, Emefiele fúnra ẹ̀ mọ̀ wípé lẹ́yìn election, straight to ẹ̀wọ̀n ni.
Ibo ni ó gbà lọ?
Ẹ̀yìn kò lè Senate building yìí já sí Kirikiri.
So bọ̀bọ̀ ìjẹ́ ń túbọ̀ CNC ti dé.
Orí táì rẹ̀ bí okùn ọ̀gẹ̀dẹ̀.
Àwọn dà?
Àwọn náà wọlé lẹ́nu gate.
Àyè Emefiele ó ti ṣe gbàrà.
Tó náà bá fọ́ọ̀mù bí kò dákú lónìí nǹkan.
Á lù tí ó fi jí ni.
Ẹ̀ṣẹ̀ tí bọ̀bọ̀.
My president.
Tó ti pa àwọn DSS.
Yes, sir.
Wọ́n ti dé.
Yes, sir.
Ìyẹn pọ̀ ṣẹ̀ tí.
Olórí oko bá mà.
Gbàjà ọmọ ńlá.
Ó wà.
Gbà síbẹ̀ dóńgóyàró ọmọ ìyá yìí.
My president.
China ń sọ àwàyè.
I'm fine, thank you, sir.
Arákùnrin policy changer yẹn dà?
Ó wà mí gan mẹ́ẹ̀ sà.
Ẹ jẹ́ a máa lọ nù ilé ká lọ gbọ́ tẹnu ẹ̀.
Okay, sir.
Káwọn DSS dẹ̀ máa prepare Black Maria tí ó gbé lọ pàǹtí.